Mo fẹ́ sọ̀rọ̀ Pastor Olúalọ. That's the last place. Pastor Olúalọ, àtijọ́ tí mo ti rí tẹ́ ẹ ti lọ bá bàbá wa, bàbá kí lorúkọ náà, ẹ jọ kí lorúkọ bàbá tí wọ́n lọ bá yẹn rán mi létí, Fálànà, and I say this is your fall, ìṣubú ẹ̀rẹ̀. Gbàgbé gbogbo àwọn adviser ẹ̀. I don't care, go and sue me, whatever you want to do. They all this threatening. Ṣé o mo yẹ ọdún tó ti ń bú bàbá Oyèdè, tó ti ń bú bàbá Redeem? How many times lórí bàbá Oyèdépò kí ó lọ fi rí, kó lọ fi lọ́sùn, kó máa fi threaten èèyàn? It means iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́. That is a simple question. Where is your wife? Where is your children? Simple arithmetic ló di lawsuit, ló di gbá, ló di deformation of character. Ah, are you kidding? Mo fún ẹ advice as a brotherly brother, as brother tó wà lórí fracas, tó wà lórí TikTok, tó wà lórí media, better you lọ withdraw gbogbo lawsuit yẹn, lọ bèrè lọ́wọ́ MFM. Nígbà tí wo yẹ sábọ̀dọ̀ tí bẹ́ẹ̀ tójú bọ́ o, ọgbẹ́ yẹ ọgbẹ́ tí bẹ́ẹ̀ tójú bọ́ o, ẹ̀hún kí lorúkọ ẹ̀, àwọn blogger ò tí bẹ́ẹ̀ gbé ọ́dìsì, ẹ̀hún Mọ̀rin Ìbàdéjọ ò tí gbé, wọ́n sì bẹ́ẹ̀ warm up lọ́wọ́ ni wá fi lọ, so people cannot talk. MFM, lọ bèrè lọ́wọ́ ẹ̀. 6 years ago, bàbá Oyèdépò, wọ́n sì bú bàbá Redeem, wọ́n sì bú Redeem lẹ́njọ́ mẹ́ta orí bàbá ò sọ̀rọ̀, bàbá ṣe fẹ́. Àwọn kan sì bú tó sọ pé Oyèdépò olè, Adébóyè olè, Oyèdépò olè. A whole president of Nigeria, Tinubu, ó ní, "I don't go on social media again." Ó ní they abuse a lot of me and I don't go there again. I know kí ọ̀rọ̀ yìí tó dórí social media, Olúwalọ́, àwọn family yẹn á ti pè é. N tó ṣẹlẹ̀ Finland, àwọn èèyàn send ẹ̀ sí mi. Mi ò gbọ́ sórí Finland rí, mi ò gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ Finland rí, mi ò mọ̀ pé wà tèèyàn kan ní nǹkan kan ní Finland rí. Ohun tí ò yẹ ká máa ti mọ̀. The way tó bá dẹ̀ ṣe wo, lọ bèrè lọ́wọ́ MFM, go and ask MFM, because iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ̀ ló ṣe lọ́ ń fi lawsuit. And look at what you are doing, you don't care. Wọ́n á celebrate, ló ń gbé Mega 99, ló ń gbé Mega 99 wá. It is time for you, it is time for you to connect with your God. It is time for you to make it right. This is the right time for you to do the right thing. Sorry, birthday tó ṣe yẹn, you know what I love most in my life is birthday, and I congratulate you. I celebrate your birthday. Happy birthday to you, long life and prosperity. But this is not time for you to jubilate. If you have adviser, àwọn adviser yẹn, owó náà ń jẹ lọ́wọ́ ẹ̀, owó, owó, bó ṣe máa rí owó, wọn bá bẹ́ẹ̀ pe léré, wọn bẹ́ẹ̀ polórin, tán organize àwọn kíní kan dé, wọ́n ń fẹ́ ojú rere lọ́dún ẹ̀, wọ́n ń fẹ́ igbá lọ́wọ́ ẹ̀. Screen record me and send it to Baba Falana and sue me, and you go to hear a lot. N tó gbọ́ rí, you go to hear. Ohun tó gbọ́ rí, wàá gbọ́. And I respect you a lot. The day I send voice note to you, the way you respond, I so much love it. And I calm down pé ọmọ, ah, Olúwa ló dẹ̀ ṣèyàn bẹ́ẹ̀ o. Ah, mo dẹ̀ respect máa yóò ẹ gbọ́ bó ṣe bá mi sọ̀rọ̀. You don't even know me. Ó dẹ̀ bá mi sọ̀rọ̀. You know, ah, mo wá respect ká bó ṣe kí ìránṣẹ́ ọlọ́ṣẹ́ dé ibi tó ti wá shock mi jù. Olúwa lọ, ibi tó ti shock mi jù ni pé ẹ má jẹ́ kéèyàn jà fún mi, ẹ jẹ́ kọ́lọ́run jà fún mi. Ah, na so man of God eléyìí o. Yeah, I think you will do the needful. Nǹkan tí mo expect pé, ah, this is bó ṣe ń lọ rí o, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ẹ má jà fún bó ti sọ náà, ó ní ká má jà fún ẹ. Olólùwà, you said God said ká má jà fún. Olúwa ti bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé Olúwa ló ní kó lọ rí bàbá doctor báyẹn, bàbá lọ́ọ̀yà báyìí? Ohun Olúwa ti padà, ó ti fagi kédárì ya. Tó bá ní èmi fún ẹ lá advice pé it's better for you withdraw that all this case, lawsuit, deformation of character. Wọ́n bú Adébóyè, màá bú Adébóyè sí, nothing will happen. Ohun tó ń pè ní ìránṣẹ́ Ọlọ́run nìyẹn. So who are you? How old are you? Mo mọ̀ pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ṣáájú ẹ̀. Èèyàn ẹ̀hún Bọ́lá ní oní kerosene, ó parọ́ mọ́ mi pé èmi ni mo bá ń sùn. Mi ò ó lòun, èmi ni mo lọ́mọ, mi ò dẹ̀ dórí, mi ò mọbi tó ń tọ̀ sí rí. Mo bú sẹ́kún ni. Èèyàn ti gbé mi lọ sí Life Camp police station rí, maybe 2001. Ìdòwú àbúrò Ìdòwú ẹ̀táyé ẹ̀ṣẹ̀ Ìdòwú Àlàbá Àlàbá Ó ní mo rape òun, tí ò dẹ̀ ṣẹlẹ̀ rí láyé mi, kò ṣẹlẹ̀ rí láyé mi. Mi ò rape rí láyé mi. Èmi ọmọ tó máa tó mi gbọ́dọ̀ tó ṣẹlẹ̀ méjì kó má gbà torí pé mi ò ṣe. So wọ́n máa kàn wá má gbélébù. So how many times ni Jésù lọ sí lọ tó lọ sí court nígbà tó ń kàn má gbélébù? Kò máa padà dé kó lóun dé pẹ̀lú kẹ̀kẹ́ náà, kó lóun fi náà run wọ́n. Wo advice gidi mo fún ẹ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi screen record bíi ẹ jọ̀ọ́ tọ̀rọ̀ sórí gbà tí ó bá wo orí social media, àwọn ọmọ ayé ìsìn wọn máa lé èpo lójú. Ó rò pé o lè fi bàbá kínní Fálànà, o lè fi keep wọn ẹnu wọn short. Ó rò pé o lè fi lẹ tí n bá pe àwọn ọmọ tí n bá ní Olúwa lọ́ máa sùn mí sí kóòtù, ó yẹ dáwọ́, mo fẹ́ gba lọ́ọ̀yà. Wo àwọn èèyàn máa bèrè fún account ni. They want people, àwọn èèyàn wọ́n ready. What are you talking about? Àwọn èèyàn Adébóyè olè, Adébóyè olè. Sórí ẹni tó respond lọ́wọ́, béèrè lọ́wọ́ Sulaimon. Sulaimon ò lè dé London mọ́ báyìí. Ká ní bọ́ ṣe bu tí ò sọ̀rọ̀ tó dákẹ́, tó ní Olúwa ló máa jà fóun yẹn, àánú dẹ̀ ṣe right thing at the right time. Ọmọ sórí tí wọ́n bá bẹ́ẹ̀ tẹnu bọ̀ bó ṣe wà yìí, o ò lè máa dá sùn mọ́. O gbọ́dọ̀ máa lo oògùn oorun kó tó sùn ni. O gbọ́dọ̀, o ò ní lè sùn mọ́. Lọ sórí YouTube, lọ sórí TikTok, is you, is you, is you. The highest nǹkan tó ṣẹlẹ̀, bóyá Finland government ti gbọ́ ọmọ ni o, bóyá wọ́n ti gbàyàwó ẹ̀ ni o, bóyá ẹ̀ kọ́ńtì ẹ̀ Canada lọ́wọ́, ibi tó wà, mi ò mọ ibi tó wà. I don't know, mi ì mọ ibi tó wà. The best thing, kó o gbé lọ́ọ̀yà dìde, kó lọ, they should do the right thing. That's it. And you come and tell your world oníṣòro. Everybody ló níṣòro, ló ní nǹkan tó ń fa bara tó ń bá. Hey, hold you as a father, ṣé o feel comfortable bó ṣe rá àwọn ọmọ ẹ for long time ni? You feel ẹ jẹ́ gbàgbé ìyàwó ẹ, you feel comfortable tí n bá pe ọmọ mi ní 10 minutes tí o bá respond, I will feel it, I will be ọkàn mi máa feel bad pé kí ló ń ṣe àwọn ọmọ yìí, wọ́n gbágo 4 years. And the next thing you think you can threaten, kò ṣe irú èmi tí mo ti sign yìí, kò ṣe irú èmi tí mo ti the highest thing wọ́n á fún mi ní 2 years imprisonment àbí ojú bẹ́ẹ̀ lọ. Ah, ṣèmi máa wá jáde ó tí n bẹ̀rẹ̀ kú sọ̀ bí mo lọ sẹ́wọ̀n gan, ayé ẹ̀ ta ni ìchọ́ọ̀chì ẹ̀ ò exist mọ́. I'm telling you for real, better you talk to yourself. Má listen sáwọn adviser ẹ, Olúalọ. Má listen sáwọn adviser ẹ o. Má listen sáwọn tó ń adviser ẹ. Gbogbo wọn fẹ́ jẹ́ lára ẹni. I believe this is tribulation, abi? Abi, let's accept the tribulation. So by using lawyer, it's going to sort out your tribulation, abi? Let's accept this tribulation. So this your lawyer will set it up, or you sue me to court, will keep my mouth shut. I'm not in the highest. I will not be in Nigeria for so many years. That's it. Nothing will happen. What are you talking about, Olualo? And people keep on giving it to you. You escalate this issue. You escalate it. You make it so go viral. You have never one day addressed this issue. One day go address it. Pé ẹ̀yin èèyàn, ẹ fàdúrà ràn mí lọ́wọ́, mò ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ìyàwó àtọmọ mi lọ́wọ́, ẹ ṣáà fàdúrà ràn mí lọ́wọ́. Just only wonder. The next thing, you go and celebrate your birthday, you call Mega 99. Hey! Oh my God! Bàbá Òjó Adé kọrin kan. Níbo là ń bá gbàgbọ́ rẹ̀ o? Níbo là ń bá gbàgbọ́ lọ? Ṣọ́run rere wà ṣá. Mo believe. Táwọn rere bá wà, you will tell us you are going to lawsuit. Àṣà o. At least it's time for you tó ń la nǹkan kọjá. It is time for you to talk to your God. It is time for you to silence yourself. Nígbà tó o ní ìṣòro lọ́wọ́ and you celebrate. People say, I mean, I see you like this guy don't care. And I even say, the way I rate you, bí mo ṣe rò ká Olúwa ló dẹ̀ calm o, Olúwa ló dẹ̀ jẹ́ èèyàn Ọlọ́run. I see you that no, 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 because me expect we go celebrate the birthday this time around. Táwọn family kan sunkún páwọn ò rọ́mọ àwọn, táwọn ẹbí ẹ̀gán bá sọ pé yá kó o gbé owó tẹ́ fẹ́ lọ ná àwọn ẹ̀, kó o lọ máa fi bọ́ àwọn èèyàn, kó o lọ máa fi bọ́ ẹ̀. Let me tell you, lọ bèrè lọ́wọ́ Olúkọ̀yà.
Bólúkọ̀yà ṣe serve gbogbo àwọn èèyàn ní pépà, ṣé ó stop àwọn èèyàn? Bó ṣe fi lawsuit tó ń fi gbogbo ẹ̀ deformation of character, ṣé ó stop àwọn èèyàn? Olúwalọ láti tí mi bá wo ọ̀rọ̀ Mountain of Fire tí ó bá tó bí ọdún 4, yeah, every day ni fresh. The way you are using lawyer, you are using deformation of, tí o bá ní kọ̀lọ̀fín, why are you threatening people? Why are you doing that? Bíbélì wípé olódodo aláyà bíi kìnìún. Jeremiah 20:11, ó ní, ah, oh my God, Olúwa ń bẹ lọ́dọ̀ mi bí akọni ẹlẹ́rù, nítorí náà àwọn tó ń ṣe nínú bíní sí mi yóò ṣubú, ojú yóò tì wọ́n, a kì yóò gbàgbé ìtìjú wọn. All those things you don't have it, abi? And Baba Falana can save you on internet. Èèyàn mélòó ló fẹ́ fún lawsuit, Olúwalọ? Kò fẹ́ mi, kò fún Rotimi Daniel. Tàwọn kan wà, fresh people máa jáde wá and they will be keep on giving you back to back. What are we talking about? And I so much respect tó ní Olúwa ní kò má sọ̀rọ̀, Olúwa ẹ má gbèjà mi o, Olúwa ní kẹ́ ẹ má gbèjà mi o, Olúwa ló máa jà fún mi o, Olúwa ní kẹ́ ẹ má gbèjà sọ o. This is a real man of God. I think òun nìkan ni màá kọ́kọ́ rí tó sọ ọ̀rọ̀ báyẹn rí. Òun nìkan. Gbogbo àwọn pásítọ̀ tó bá ti fún wọn lọ́rùn lábàá, wọ́n á lọ respond. Àgàgà Sulaimon á lọ respond. Nígbà tí wọ́n bá Sulaimon wá, tó bá wá sáìsí ẹ̀, ó tún wá lọ́la, ó tún threaten àwọn èèyàn: "If you do it, yeah, Interpol, I could send Interpol to you, I could do this, I could do that." Ṣé wọ́n dákẹ́ lórí ọ̀rọ̀ Sulaimon? Ṣé wọ́n dákẹ́? Nobody. Sórí ayé àwọn bàbá wa tí wọ́n máa ń gbàdúrà tí iná tọ́lọ́run jà fún wọn, it is not this generation. Bó tiẹ̀ ti kọ́kọ́ lọ rí lọ́ọ̀yà yẹn, Ọlọ́run yẹn ti padà, kò sí jà kankan tó fẹ́, kò lè gbèjà kankan. Which ìjà ló fẹ́ gbé? Ao àṣà o, baby, àṣà o. Ẹ kí ni disformation tó wà ní ọ̀rọ̀ yìí? Kí ni disformation of character tó wà bẹ́ẹ̀? Where is your wife and your children? So kí ni deformation of character tó wà bẹ́ẹ̀? Ó ní agbọ́dọ̀ bára sọ̀rọ̀ náà. Ẹ wò bọ́n ṣe ń fún Jésù, ojú wa tì í, ojú wa tì í wọn àfúnni ẹni kò sí Jésù mọ́ ayé ẹnìkan náà, àbáyé Jésù fẹ́ bàjẹ́ ní ẹnìkan sọ bẹ́ẹ̀, and we don't care. Kò dé gún yín, kò gún yín, kò gún yín, kò gún yín. Olúwaṣeyìí, how are you? Ẹ kújọ́ mẹ́ta sà, how are you? Kò dé gún yín. Wọ́n sọ pé ayé Jésù fẹ́ bàjẹ́, kò dé gún yín, kò dé touch yín, kò ah pé torí tèmi ni wọ́n ṣe ń bú Jésù báyìí o, àṣìṣe mi ló jẹ́ kó máa bú Jésù báyìí o. Olúwa bá mi délé pé ah, àṣìṣe mi ló lè kó máa bá Jésù. Oh, I made a mistake and you need to change. I need to change. I need to change. You need to change because you are rich. Olúwalọ, you are rich, you well connected, you can call IG today, they will listen to you. Before you can go and see Baba Falana, a lot of money, which I don't have the money. You are rich, you are connected, but this brain is not there for you. You don't have brain. Your brain is low. You just have manipulation to give people prayer points. That's so just ìyà jẹ́ o, ìyà tani ìyà ò jẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́? Tani ìyà ò jẹ́? Kò máa sẹ́ tí ìyà ò máa jẹ́ níṣẹ́ ìránṣẹ́. Mo ti lórí òkè ìyá bọ́sẹ̀ rí ní Prestige. Ta ló mo rí òkè ìyá bọ́sẹ̀ ní Prestige? Orí òkè ìyá bọ́sẹ̀ ní Prestige, afẹ́sọ̀kalẹ̀ lórí òkè báyìí, ṣòkòtò mi ya láti bí. Ẹ wo bí báyìí, ẹ mọ bí wọ́n máa parí ṣòkòtò sí níbí. Ó ya wá báyìí, ó dẹ̀ ya débi zip bí báyìí, ó ya dé end bí báyìí ló ya dé. Ṣòkòtò mi ya tán pátápátá níbi tí mo ti ń bọ̀ láti orí òkè. Kò sẹ́ni tí o ò lè rí iṣẹ́ ìránṣẹ́ kan. Bàbá abíára wọ́n jẹ wòlíì alágbọ̀n náà ń pè wọ́n. Ẹ̀yin adé ẹ bá ń sọ̀tàn, wọ́n níyàwó ẹ̀dẹ̀ wá ń sọ̀tàn nígbà tí ìyà ń jẹ mí bí, nígbà tí kinní kan ń jẹ mí bí. Ṣé ìyàwó ẹ tó kọ́ ìyá lára tí mo sọ pé ó bímọ fún mi lára ńgbà tó bímọ lọ hospital, mi ò rówó tí màá fi gba hospital, mo jápa ni. Mi ò rówó hospital san ₦300 bí 180. Mi ò ra nǹkan ọmọ. Àǹtí fún mi tó ń ṣẹlẹ̀ FCDA ló fún mi lówó tí mo fi lọ ra nǹkan ọmọ. Ìyá àtọmọ wà lọ́sibítù, bẹ́ẹ̀ ni wọ́n pè mí kí n kó nǹkan ọmọ wá. Àròwó rògùn ọmọ yẹn padà kú ni.
So wọ́n béèrè question lọ́yẹ̀ pé where is your ìyàwó àtọmọ èwo sọ story fún wa. Èmi á wá fún ẹ advice ní o, tó bá dẹ̀ dọ̀la kó bá mi wá sáìsì ní o, kó ní kàn fèmí náà ní lọ́sùn gbẹ̀gẹ́.
Mo understand bẹ́ẹ̀ ṣe fi torí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ tó lágbára ni. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀ in tí ó wà ní ara obìnrin tí Elédùà dá máwọn obìnrin, táwọn ọkùnrin tó ní mental problem wá reduce yín to nothing. Ẹ máa wá kúnlẹ̀ fún wọn, "Daddy, daddy, bàbá mi, bàbá mi." Hello, engineer.
Ẹ kálẹ́ o.
Yes, sir.
Ẹ kú ètò gan, Ọlọ́run ló máa fún yín ṣe.
Àṣẹ Èdùmàrè, bàbá mi, Mr D.
Ẹ wò, mo fẹ́ sọ àṣírí kan fún yín.
Okay, sir.
Àwọn tí àwọn pastors àtàwọn prophetess, àwọn prophets àtàwọn prophetesses yẹn. Nǹkan tó kò yá àwọn èèyàn, èmi ojú èmi ti bó, mo ti ká ọgbọ́n ọgbọ́n wọn.
Ọgbọ́n wọn.
Àwọn tó máa ń bá sọ̀rọ̀ pété tó ń gba mọ́tò lọ́wọ́ wọn àbí tó máa dó síwájú tó máa ní pé ẹ gbogbo yín wọ́n 1 million ẹ wá padà tó máa ń da yẹn, bàbá mi, kò tuntun lásán. Ṣé ẹ bá àṣírí yẹn sà? Mo fẹ́ sọ àṣírí yẹn fún ìpín ilé mi bìkọ́ bẹ́ẹ̀ mi ṣe wà yẹn. Mo sọ fún yín ní program jẹ́ta, mo ti kọ́ ṣọ́ọ̀ṣì rí, wọ́n ti gba mọ́tò lọ́wọ́, gbàgbẹ́ lọ́wọ́ mi rí. Wọ́n sọ mí, wọ́n sọ ọ̀tá mi di ẹ̀dọ́ arílẹ̀ ìlú bẹ̀rẹ̀ sí í gbéra padà. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni, sà.
Tẹ bá máa sọ báyìí pé tẹ bá ti rí any church tí any pastor kan àbí ìránṣẹ́ èṣù tó ń pera wọn yẹn, tó yẹ pé wọ́n tó bá ní special mic tí wọ́n máa ń lò, tó yẹ pé anybody ó bá wọn lò, ẹ̀sán ṣọ́ọ̀ṣì yẹn.
Wọ́n máa ní mic daddy wa ní Olúwa lélẹ̀.
Jẹ́ tó yẹ pé tí daddy wọn ló wá bá sórí pípìtì bá tó wá fẹ́ sọ̀rọ̀ báyìí, wọ́n á bá bó special mic yẹn wá, àṣẹ burúkú wà nù ẹ̀, bàbá mi.
Bẹ́ẹ̀ ni, àṣírí wọn ti tú lórí platform wa, bẹ́ẹ̀ ni.
Èyí nǹkan tí wọ́n bá sọ, gbogbo etí tó bá gbọ́, Ọlọ́run bá ń gbọ́, ẹ̀ lè yẹ̀wọ̀n ẹ̀.
Bàbá dá.
Sí tó wá ní pé ẹ wo nǹkan tó ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí mi rí ni o. Ìgbà tí mo travel, tí mo dé, tí mi ò lè padà mọ́, ó bá mi sọ̀rọ̀, bàbá mi, ó gba Mercedes Benz A class ẹgẹ́tẹ̀ ó gba A class lọ́wọ́ mi. Ẹgẹ́tẹ̀ ó gba owó lọ́wọ́ mi, ó tún gbowó visa, ó gbowó processing, gbogbo ẹ̀ ó gbà lọ́wọ́ mi. Ó sọ mí di ẹgbẹ́ arinlẹ̀, ó gbà mí gbẹ. Every tó fẹ́ ṣe ìsọ̀kalẹ̀ ẹ̀mí, èmi máa ra màálù. Tó fẹ́ ṣe ìkórè, èmi máa ra màálù. Every tí báyìí èmi mo ṣe gbogbo ẹ̀. Ìgbà tó tó time kan tí Ọlọ́run rí pé ìyà yẹn tó, bàbá mi, ojú mi là o.
Ojú là.
Àtọ́jú mi là, mo lọ bá iṣẹ́ tí mo lọ bá pé owó document mi tó gbà, èmi máa gbà á. Ó wò mí pé ó ṣe ń gbọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni, sà.
Network.
À ń gbọ́ yín.
Ó wò mí pé àbí wọ ẹnjìníà ìkọlẹ̀ lè. Bàbá mi, ìgbà tí mo kọ́ àwọn boys tí mo lọ ṣọ́ọ̀ṣì yẹn wà ní Ìbàdàn bíbá yìí, ní tẹ́bá lọ sí Olódó, ní ẹ̀yìn Mọ́nàtọ́ High School. Ṣọ́ọ̀ṣì òní signboard. Máàlù yẹn wọ́n ń pè ní Ṣeun, wòlíì Ṣeun Elijah, tí gbogbo rẹ̀ ta ọkọ̀ bí ìwèrè báyìí. Ìgbà tí mo gbá rìsáàṣì ẹ̀, wọ́n ní pé dread ló ṣe tó pè ń dàda. Ọjọ́ tí mo ka mọ́ tí mo dá ṣọ́ọ̀ṣì ẹ̀rú agídí, mo fi ní 500,000 gbà lọ́wọ́ mi nínú 3 million.
Chai, pẹ́ẹ́ tí ẹ̀ ní 500 gẹ́gẹ́ tí ẹ̀mọ̀ kan máa ń nànà kùnà ni.
Bẹ́ẹ̀ni, ìgbà tó bá lé ní pé tí má gbé tí n bá kó pé tí má gbà ọ̀fà wàhálà tí wọ́n bá gbọ́ pẹ́ pé mo ní lo 7 days, mo ti lo 7 years lẹ́yìn ìgbà yẹn o. Agídí, because èmi lágídí, èmi mo sọ bàbá dàn ọmọ yẹn gbogbo lèmi, mo bá fa wàhálà ṣe gbogbo ẹ̀ bí ọ̀la báyìí tí bá gbọ́ tó ẹni náà kó báyìí, ó máa sá fún mi ni. Bọ̀ mo sọ fún pé kò ní dáa fún ẹni tó bá pe ẹ̀ ní ìránṣẹ́ Olúwa tó lè pa èèyàn, tó lè jíyàn. Ẹ wò iye bá gbígba bẹ́ẹ̀ lọ́wọ́ ẹnìyẹn o. Ìyàwó mi ló mú lọ́bẹ̀, ó dó ìyàwó mi fẹ́ẹ́ dùn pa. Mo ní ìdá tọmọtọmọ ni mo ẹ̀ṣẹ̀ rí marry last year with my age.
Chai.
Ìgbà tí mo wádìí nínú ọmọ mẹ́rin tí ìyàwó mi kò bí fún mi, àṣírí kan tú. Ìgbà tí mo sún ẹ̀ sí court fún divorce, àtọ́mà tó gbé tó ní pé kó àyè DNA test, ó kó wọn sá lọ ni.
Chai.
Mo ní òpó dànù. Ó ní ẹ wo bí mo ṣe wà yìí, ojú mi ti rí tí ẹ bá wá sí àjà tí a bá ṣe fàájà, tá a bá protect bá jáde, bá rí wòlíì kan wà látara ìmúlẹ̀ sí àdá bẹ́ orí ẹ̀ bí mo ṣe yé tiwọn tó. Ẹ mo lọ ṣọ́ọ̀ṣì o, èmi máa ń lálẹ́ wọn ni wọ́n mọ̀ mí, mo máa ń lálẹ́ wọn ni. Ó bá dé fìlà kó ga dọ́rùn, máa lálẹ́ ẹni bàbá kò ní da fún ẹ tó o bá lè pa mí sí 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 ò ní kúre.
Mindset tẹ́mi náà ní pẹ̀lú wọn nìyẹn sà. Tẹ́ ẹ bá ti lè pa mí, ẹ pa mí. Tẹ́ ẹ bá pa mí, tẹ́ ẹ jẹ mí, tẹ́ ẹ bá lè jẹ mí. Àwọn olùṣó lórí burúkú.
Wọ́n á ní pé wọ́n máa ń pè mí pé ẹ̀fẹ̀ jíyà ẹ lẹ́ o, èṣèṣù ti wọnú ẹ̀. Ẹgẹ́ jẹ wọ́n á ní pé ẹ̀fẹ̀ ẹnjíníà lẹ, ọmọ èṣù ni, èṣù ti wọnú ẹ̀. Èmi, I don't tolerate nonsense. Máa ní pé pẹ̀pẹ̀ bí mo ṣe kàwé dà, I'm a PhD holder. Èèyàn kan tó jẹ́ secondary school á máa pè ọ́ pé á máa pè ọ́ á máa pè mí lọ́bọ̀.
Ẹ ṣé bàbá mi, ojú wa ti là á máa jàjà ẹ lájàyè bàbá mi. Ẹnjìníà á máa jà lájàyè. Ẹ ṣé bàbá mi, thank you so much, sir. Yeah. Mo fẹ́ sáré play, ẹ jẹ́ ń jẹ́ kẹ́ ṣetán ná, 2 2 minutes báyìí, àwa mẹ́ta. Prophet Testimony, Prophet Testimony, jẹ́ ẹ wà ń bẹ́ẹ̀, ẹ bá wa hàn mú un tù.
Àbá, ẹ kú iṣẹ́.
Ẹ ṣé bàbá mi.
Bless you, sir.
Yes sir.
Mo kàn fẹ́ comment, ẹ mọ̀ pé tẹ́ bá wo orí page mi, most of your clip èmi máa ń post yẹ.
Bẹ́ẹ̀ ni sir. Ok sir, ẹ ṣé sir.
Bàbá, ọ̀rọ̀ kan tí mo kàn fẹ́ sọ òun ni wípé ìjà tẹ́ ń jà yìí, gbogbo ènìyàn lẹ́ ń jà fún.
Bẹ́ẹ̀ ni, àtàwọn ọmọ wa.
Èmi ò wá, mi ò sọ nípa religion. Mo kàn fẹ́ rọ̀ yín bàbá, orí òtítọ́ yẹn ní kẹ́ ẹ dúró lé.
Bẹ́ẹ̀ ni o.
Orí òtítọ́.
Bẹ́ẹ̀ ni.
That is just only what I want to say.
Ẹ ṣé bàbá mi.
Ọlọ́run àwa pẹ̀lú yín o. God bless sir.
Thank you so much. Yeah. Ajia pápápá, Ajia ṣe wà ń bẹ̀? Ajia the Viking ṣe wà ń bẹ̀? Ó dáa. Mìdé ṣe wà ń bẹ̀? Mìdé, Mìdé ṣe wà ń bẹ̀?
Mo wà ń bí, ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrọ̀ lẹ́ ìyá mi dáadáa.
Mo kí gbogbo ilé, ẹkú àtàárọ̀ o. Ọlọ́run á máa fún yín ṣe, bọ̀rọ̀ Rótìmí.
Àmín.
Ipa ò ní kàn yín.
Àmín.
Àbọ̀ Ọlọ́run á dájú lórí yín.
Àmín.
Mo fẹ́ padà sórí question tí ẹ̀ ń tọ́ láti bi man tó wọlé lẹ́ẹ̀kan tó ń sọ wípé kí wọ́n má jìjẹ́ lórí altar mọ́.
Bẹ́ẹ̀ni.
Orí yín sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ sà, tẹ́ bá sọ̀rọ̀ lẹ́yìn, ẹ bá wa bí wọ́n nǹkan táwọn tó wà ní diaspora náà lè fi gbọ́. Ṣé mọ̀ wípé àwa ò sí lórí altar, àdẹ̀rí wọn.
Ṣùgbọ́n wọ́n ṣì ń lò fún wọn, wọ́n ṣì ń lò fún yín.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn náà wà bíbà, wọ́n ń gbọ́ wa, wọ́n á ti kọ́lẹ̀. Bàbá ẹ̀gìn, ẹ bá ń kọ question yẹn lẹ̀, a máa sọ mọ́rọ̀. Ẹ jọ̀ọ́, a fẹ́ gbà àwọn èèyàn wa lágbàtàn, ó dẹ̀ ní tí máa sọ fẹ́yìn oníṣẹ̀ṣe.
Ní diaspora tí wọ́n náà lè fi tó bá sí lórí altar, those ones tí bàbá yẹn sọ, àwọn tó wà lórí altar tó ń ṣe program that they can see, àwọn nìyẹn. What of those ones tó wà ní diaspora tí wọ́n táàrí nǹkan kan? So yẹn sir, and like people have been saying before, honestly, we can have a personal relationship with God tí Ọlọ́run dẹ̀ máa review some things fún wa. Like the other woman said, we've been lazy, honestly, but àmọ́ kọ́lọ́n kó jọ kó má jẹ́ kí pìtìpìtì ayé báyàn. But gbogbo tó ń fa pìtìpìtì tó mú wa lọ bá wa, tó mú wa lọ bá àwọn pásítọ̀ ìránṣẹ́ èṣù tó ti jọkàn èèyàn tí wọn ò nífẹ̀ẹ́ èèyàn mọ́, Ọlọ́run á jọ á fà wá padà. Meanwhile, gbogbo gathering wọn yẹn náà kò sífẹ̀ẹ́ o. We don't love ourselves, everything is hatred. But bọ̀dá Rótìmí, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ kò ní sun yín, kò ní rẹ̀yìn. Àwọn tọ́lọ́run máa túbọ̀ gbé dìde láti ràn yín lọ́wọ́ láti gbéṣẹ́ ìdélẹ̀. I'm one of them too. I'm still going to say hi to you lórí WhatsApp. Yes, I will do that. So bàbá ṣe máa ṣe ibi téèyàn bá máa fi token ẹ̀ sí, We can be doing that to help you out. Èmi náà ti rí pásítọ̀ tó wá inbox mi o. Ọlọ́run òun sọ wípé kémi jẹ́ alága. Wàláì, láti bí over 2 months, mi ò ṣí text message yẹn di èyí.
Ẹ gbá blocking.
Kí n wá ra màálù tó máa jẹ. Ìwọ tó mọ bí mo ṣe ń live níbi tí mo wà, tó mọ bóyá ipá wà bí ipá òsì, and you said your God, that your God that said I should bring money, did that your God see what I'm going through? So sir, Ọlọ́run àtúbọ̀ liberate àwa tó kù o.
Àmín.
Bẹ́ẹ̀ ni, àtúbọ̀ làwa lójúbọ. Ẹjọ́ sẹ́yìn, má gbàgbé question mi tẹ bá ti bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ privately lórí àwọn tó wà ní diaspora, bá ṣe máa máa preach fún wọn títí àwọn náà máa ṣí pé táwọn people bá ti ń bá yín sọ̀rọ̀, irọ́ ni o.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹjọ́ sẹ́yìn, bá wa béèrè. Ẹ kú iṣẹ́ sà o, Ọlọ́run àtúbọ̀ fún yín ṣe. That's what I have to contribute.
Ah, ẹnìkan ní kí n wà careful about àwọn tó ń fún mi ní solution. Wọn ò fún mi ní solution, wọ́n ń fún wa ní information ni. Kì í kú ṣe pé bóyá mo há sọ́wọ́ pásítọ̀. Pásítọ̀ tí ó gbà mí báyìí, àyà tó bá ní kí n wá gba nǹkan lé wà láì máa kí ìyàwó ẹ̀ mọ́lẹ̀. Pásítọ̀ èmi, wọ́n ti jẹ́ tán lọ́dọ̀ mi. Agídí bògùn jẹ́sẹ̀, agídí ba ògùn jẹ́. Màá lọ mọ́ gun ẹṣin dóye èèyàn, yóò wá fẹ́ gun ewúrẹ́ wá dóyà mi mọ́lé, kò jọ mọ́. Ayé ìgbà tí ìyá mi ń ṣe wàhálà tí mò ń fún Adébóyè ní 1,200 lóṣooṣù ti kọjá, ó ti kọjá. Ẹ gbàgbé bó ṣe happen. Tóyìn, ẹ bá ń gbóhùn sókè sà ọmọ. Ayé ìgbà yẹn ti kọjá, kò jẹ mí mọ́, kò ṣiṣẹ́ mọ́. Ìyá mi ń ṣe wàhálà, mi lè fún ní 1,200 yẹn kájẹ fi mu mineral àti gálà. Màmá wa ṣe násánná, màmá bẹ̀rù pé Adébóyè gbúdọ̀ gba 1,200 lọ́wọ́ mi. Àwọn ọmọ tiẹ̀ ń gun private jet káàkiri, ìyá tèmi ń ná sanra káàkiri. Tóyìn, ó yá, bàbá ẹ̀jẹ̀, sáré sọ̀rọ̀ jàre.
Ah, ẹ ṣé gan sà.
Yes, sir.
Ah, fún àǹfààní àwọn tí ó yẹ kó gbọ́ ọ̀rọ̀ yẹn, gẹ́gẹ́ bí ìyá yẹn ṣe sọ ní. Bọ̀dá Rótìmí, nígbà tẹ́yìn máa já, irú oògùn wo lẹ lò tẹ́ fi já?
Yes sir. Èyí tí ẹ̀ wá lóògùn kankan, humanity ni mo fi já lọ́wọ́ Adébóyè. Ọkàn gidi, ọkàn fọmọlúàbí ọmọ làkejì.
Wọ́n ní ìjọ tí wèrè bá ti mọ̀ pé
wèrè lòun,
ìjọ yẹn ni ó ti bọ́. Ní tí àwọn èèyàn wa máa ṣe ni pé ẹ bá wa máa share fídíò wọ̀nyí sí àwọn èèyàn.
Àwọn èèyàn máa ní ìgboyà láti bẹ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ kò sí oògùn kankan tó lè tú anybody sílẹ̀, kò sí kankan tá a lè ní kẹ́ ẹ lò, but ìjọ tẹ́ ẹ bá ti gbọ́n pé wèrè nìyí, ìjọ yẹn lẹ ti bọ́ lọ́wọ́ wọn. Ó ti mẹ́yẹn. So ibi tí ẹ ti máa mọ̀ àwọn pásítọ̀, a sọ pé kò sí pásítọ̀, but in tí everybody fẹ́ jẹ, include babaláwo, include afa, in tí everybody fẹ́ jẹ Everybody wá káàkiri.
náà ń wá.
Inú ara wa ní ká mọ̀. Bíbélì tẹ́ gbé dání yẹn, ó sọ fún yín pé àgọ́ ara yín gangan gan òní tẹ́bìlì Ọlọ́run. So ó ní ẹ kàn, èmi ó sì ṣílẹ̀kùn fún yín. Kò ní kẹ́ ẹ lọ báyàn pé kó bá yín béèrè, kò ní kẹ́ ẹ lọ báyàn kó bá yín kàn. So ẹ̀yin fún ara yín, ẹ lè gbàdúrà nínú ilé yín kí ó jẹ́ fún yín. Bí madam yẹn ṣe sọ̀rọ̀ lẹ́kan, àwọn obìnrin náà ni wọ́n kó sí nínú. Obìnrin ló máa ń mú ọkọ ẹ̀ lọ sí chọ́ọ̀chì láti lọ sórí ibú. Kò sí chọ́ọ̀chì tẹ́ ẹ lè mú ọkọ yín lọ oróríire ṣe ń bẹ̀ o. Wọ́n máa gbọ̀n yín gbẹ ni, wọ́n máa gbọ̀n yín gbẹ ni. Mo ní pásítọ̀ kan, ó máa ń wá sí Òwú Crown ló máa ń dé sí. Mo fi orúkọ bò láṣìírí, gbogbo wa mọ̀, ẹ ṣe máa sọ̀rọ̀ wọn bíbá yìí. Fine girl tó dán, tó clean pátápátá ló máa ń gbé wá. Tí a bá fẹ́ ṣe program, a máa ń pàdé níbi ọ̀dọ̀ ọ̀gá wa kan tó máa ń ṣe program, tó máa ń polówó wọn gan.
Ṣé pásítọ̀ lẹ́yìn náà ń gbà yẹn ni?
Rárá, àwa náà máa ń ṣe ewé àtìgbò, so a máa wá lọ ń ṣe jingle ní kínní. So tá a bá ti wà ń bẹ̀, àjọ máa ń sọ̀rọ̀. Ibẹ̀ la ti máa introduce ara wa síra. Ẹni yẹn máa introduce wa sí wọn pé a lè bá wọn ṣe nǹkan báyìí, a lè bá wọn ṣe nǹkan báyìí. So tí pásítọ̀ yẹn bá ti tán bá ti ń ṣe, tẹ́ni yẹn bá ti bá wọn ṣe jingle, wọ́n máa sọ fẹ́ni yẹn pé, "À ó jẹ́ bá mi pariwo dáadáa, etí àwọn yẹn wá máa di. Ṣé màá wá fi 5 million pé Tọ́pẹ́ Àlàbí? Ṣé mi ní rí owó mi padà ni?" Ah, ẹ ọ̀pá etí àwọn yẹn wá di. So etí yín di.
Gbogbo yín tẹ́ ń gbéra yín sánlẹ̀, tẹ́ ń gbéra yín jùmọ́lẹ̀ nínú ní títọ́pá làbí bá ń kọrin, tẹ́ ẹ ti wọnú ẹ̀mí lọ, ó ti gbowó iṣẹ́ ẹ̀. Kò sí iṣẹ́ ìyanu kankan tó ń bọ̀ wá ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ má bá wa ṣíà fídíò yẹn sáwọn èèyàn wa. Kò sí miracle kankan bí.
Ẹ jẹ́ mọ́ bá wa share fídíò wa. Bẹ́ẹ̀ tí ẹ fẹ́ràn wa, ẹ fẹ́ràn àwọn ẹbí yín tá à ń fẹ́ gbà lẹ́ẹ̀ báyìí.
Ẹ̀gbọ́n tó bá ti nífẹ̀ẹ́ àwọn aráalé ẹ, ṣíà fídíò sí i.
Ẹ ṣé, bàbá mi.
Church, tó bá wà nínú ilé ẹ, wàá rí àánú gbà. Nígbà tí kòró wà ń ta, tí àwọn èèyàn lọ church, ṣé àwọn èèyàn bímọ? Ṣé àwọn èèyàn ra mọ́tò? Ṣẹ̀ṣẹ̀ ìyanu ò ṣẹlẹ̀ ẹ? Nígbà tí ilé ń jó nínú ilé kan, tí kan wá tí ilé ń jó nínú ilé kan, téèyàn kan wá tún pe fáyà tó tún fèdè fọ̀, ṣé ó lè paná? Kò lè paná.
Wọ́n ti sàwọn èèyàn di wèrè sí gbòòrò, ọjọ́ ti pẹ́ o.
Ẹ wọ́n ti sọ wọ́n yẹn ní wèrè ní. Tẹ́ bá lọ sí Redeem, tẹ́ bá lọ camp Redeem, tẹ́ bá lọ fún prayer ní camp, ẹ tún san owó pé ẹ fẹ́ gba room láti ṣe prayer. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nínú camp?
Ọ̀dọ̀ àwọn olú alọ́ àǹkó Táíwò Òjó, gbogbo wọn ń kọ́, ṣé bí the same thing ni.
Kí ni ìyàtọ̀ ẹ̀? Ní Ọlọ́run òjijì ń bẹ̀ yẹn, ẹ sanwó ìsọ̀ pé ẹ fẹ́ tajà fáwọn tó fẹ́ wá gbàdúrà, ẹ tún sanwó ìsọ̀, ẹ wọ́n tún gbowó sọ̀ lọ́wọ́ yìí.
Ìyẹn Epaphras àbí?
Ẹ Epafra, nígbà tó bá gbowó gbọ́múlé láńtà tí pásítọ̀ kan ní kó o kó wá, kó o yọ̀dá 10 kúrò ńbẹ̀, kó o lè bá a rí owó yẹn fi ṣe nǹkan rere, is it not wicked? Ṣé kò wicked? Ṣé kò ṣe èèyàn burúkú? Ṣé o bọ̀dá Rótìmí, ẹ má jẹ́ gbà kókó yìí. Ní tí mo fẹ́ bá yín sọ yẹn wà very very important.
Kò sí wàhálà.
Tú àwọn yẹn wá sílẹ̀.
Tí n bá ti ṣe tán, mo fẹ́ round up náà sìn. Ẹ ṣe, ẹ jẹ́ àṣẹ báyìí. Inú mi dùn wípé ẹni tó bá wa sọ̀rọ̀ tán yìí, wọ́n ju àwọn ògúlùtù kankan sílẹ̀ tó lágbára. Ẹni tó bá wá létí kò gbọ́. In the first place, a lè pariwo jù báyìí lọ. More than 90% àwọn ibi tó ń pè ní church yẹn, ibi ìbaniláyéjẹ́ náà ń pè. Ṣùgbọ́n àwọn tó bá tiẹ̀ wá sọ wípé ayé ẹ ti bàjẹ́, o ò lè ṣàìmọ́ lọ, ẹ jẹ́ ká jọ gbé nǹkan kan yẹ̀ wò. Nígbà tá a bá fi wíkà la ó fi sọ fún ni ẹ̀san ń bẹ kò gbógun. Ẹ bá mi ṣíwèé Acts chapter 4. Ìyẹn tó bá yẹ pé concept church lásán, it is even Elédùmarè's concept. Ẹ jẹ́ àjọ ṣí Acts chapter 4, ìwé Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 4, a kà láti ẹsẹ̀ 32. N bá sì mọ Yorùbá dáadáa. Acts chapter 4, Yorùbá ní kẹ́ẹ̀ka o. Ń gbọ́ Yorùbá, gbogbo ẹ̀ la ní. Acts chapter 4, ẹ jẹ́ jájọ sáré wò. Ṣọ́ọ̀ṣì tiwa, ṣọ́ọ̀ṣì tiwa, olùjẹ àgùntàn wa kì í jẹ wá wọ̀rọ̀wọ́, ó máa ń jẹ wá díẹ̀díẹ̀ ní. Ẹ jẹ́ mọ́ ọ bọ̀. Bẹ́ẹ̀ ṣe ṣẹnu lélẹ̀, ẹ̀yin aṣièrè tẹ́ ti invite àwọn èèyàn sí chọ́ọ̀chì yín, ẹ ti wá rí àṣírí pásítọ̀ yín. Ẹ lè sọ fún gbogbo àwọn tẹ́ kó lọ síbẹ̀ wípé pásítọ̀ yín o, ajẹranjẹgun ni. Ẹ wá fi àwọn tẹ́ invite lọ síbẹ̀, ẹ fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀, ayé wọn ti bàjẹ́, wà lẹ́ ń bẹ̀rù. Ẹ lè sọ fún wọn o, èmi ò lè sọ fún wọn ká má bàa lẹ̀mí láta o. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú. Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 32, ẹ jájọ kà á. Now ó sì ṣe, now the company of believers. Mo fẹ́ ṣe lè ní jẹ́jẹ́ ǹjẹ̀jẹ́ wèrè tó wá justify ṣọ́ọ̀ṣì títí wọn. If there is anything called church at all, if it was a concept of your Jesus, ẹ jẹ́ ká jọ wò from what you believe, torí yín bá pé tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ṣe. Because at the end, tá bá ka verses yìí tán, if you don't realize that what this Bible verse is talking about is the family foundation, then you will be the biggest fool. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ kà á.
Now the company of believers was of one heart and one soul. Mandebo sotabala yekere bobondelia. Afrobeat, kí ló ṣe afro? Ẹ jẹ́ fa afrobeat lẹ́ẹ̀, mo ti wà nú ẹ̀mí báyìí, mo fẹ́ round up, ó dẹ̀ wà important. Now the company of believers, ẹ ló ná. Now the company of believers was of one heart, one soul, one heart, one soul, one kini, one heart, you are wondering, one soul, da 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 da. Celine Dion, One Heart, ṣé mo rí yẹn? Christianity ti gba gbogbo orú orin yẹn lọ́wọ́ wa, àwọn ò gbọ́ orú orin yẹn mọ́ because we wanna make heaven. We sing hallelujah song. Hallelujah, hallelujah, oh the Lord God Almighty reign. Holy. Ah. Ta lẹ́ni yẹn náà? Ẹjẹ́ ìwé nìyẹn lọ kí n lè block yẹ. One night aims you wondering. Àgbọ̀ Celine Dion mọ́, àgbà àwọn orin yẹn mọ́, ẹjá wò. One heart, one soul, and not one of them, not one of them claimed. Ah, mo fẹ́ràn Bíbélì gan fẹ́ tó bá lọ́pọlọ láti kà. Not one of them claimed that anything belonging to him was exclusively his own. Kò sẹ́ni tó sọ wípé nǹkan òun, nǹkan ìní òun, òun nìkan lòun ní. Wọ́n jẹ́ aláfi ọkàn àti ẹ̀mí ṣe ọ̀kan. Kò sì sẹ́nì kankan nínú wọn tó lè sọ wípé gbogbo nǹkan ìní òun, òun nìkan lòun ní. Believers, not even church now, believers. Ẹjẹ́ àkàsíwájú. Gbogbo ẹ̀yin àpọ́stélì tẹ́ ẹ mọṣẹ́ táwọn bàbá ńlá nu bàbá yín ní Olúwa ń ṣe, ọ̀rọ̀ ti kàn yín. Ok, àkíní ìkéré gan. But everything was common property and for the use of all. Everything was common property and was for the use of all. Ó ti jàjàjà, ó ti gba visa lọ́ndà Adébóyè lẹ́nu. Adébóyè wa ń lọ sí US tán fún ẹ ní visa pé kó lọ. Ṣé o lè bá Adébóyè gun private jet lọ sí US? Mi gbọ́ kó sọ̀rọ̀ mọ́ ẹ lórí the members. Ẹ ẹni pé ẹ sọ pé mi gbọ́, wọ́n fún ẹ ní visa, ó ti gba visa. Adébóyè wa ń lọ sí US tó ra wà yìí pé o fẹ́ gba visa wá as a church member, as a dedicated member. Ṣadébóyè lè gbà kó bóun ride private jet wọ US? Ẹ jẹ́ mọ̀ ká lọ. Private jet tiẹ̀ sì lè. O fẹ́ ṣe wedding, o fẹ́ ṣe wedding nínú ọgbà GUA, wọ́n park bíi mọ́tò 15 síbẹ̀. The only time tó lè fọwọ́ kan mọ́tò yẹn will be that o fẹ́ bá wọn fọ́. Wọn lè fún ẹ ní kí ẹ̀ kó wọnú ẹ̀ òpó tí ẹ fẹ́ clean nínú ẹ̀. No, you are not authorized. O gbúdọ̀, you can, you o kàn fẹ́ fọ́ lásán. Can they give you, can they lend you one of those numerous cars To use for your wedding. Ẹ mọ̀ dá mi lóhùn, torí pé tá a bá ń bú àwọn bàbá yín ní Olúwa ẹ̀ ní wọ́n ń bú wọn, ẹ̀ náà ń ṣépè fún wọn. Ìwà wọn gan ń ṣépè fún wọn lójoojúmọ́. Ṣé wọ́n nísinmi ni? Ẹja mọ̀ ká lọ. Eléyìí kéré, oúnjẹ mi lẹ́nu. Àgbà ti ń dé o. Rótìmí ti ń dàgbà o. Èmi tójú mi ṣàpù tẹ́lẹ̀, bóyá kìíní yẹn dẹ̀ ló kéré jù. Ẹ mọ̀ gbà mí kẹ́ ẹ já lo King James, gbogbo ẹ̀ ló pé sọ́wọ́ wa ń bì báyìí. Okay, and the multitude, the believers of them that believed were of one heart and one soul. Neither said any of them had. Ah, King James yìí ní mi lára, ẹ má bínú, ẹ jẹ́ mọ̀ ka ilé lọ. Okay, ó better báyìí. Was exclusively his own, but everything was common property and for the use of everybody. Verse 33. And with great ability and power, the apostles were continuously testifying to the resurrection of the Lord Jesus. And great grace, God's remarkable loving kindness and favor and goodwill rested richly upon them all. All of them. Kò yọ ẹnìkankan sílẹ̀. Group of believers. Verse 34. There was, ibi ni mo like jù. There was not a needy person. There was not a needy person. Ẹ take needy. Mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. There was not a needy person among them. Kò sí ẹni tó ṣe aláìní. What are the needs of man? One, food, clothing and shelter. Kí ni mo pè? Food, clothing and shelter. Ní àwọn churches wa lẹ́ni, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kú sọ́n church, gbogbo churches wa lẹ́ni ní Nàìjíríà. What is the percentage of what a pastor, your GO, is holding as against your daily food? Daily need. Ó ní kò sẹ́nì kankan tó ṣe aláìní oúnjẹ, aṣọ àti ibi tá máa forí pamọ́ sí. How many of our church members today cannot even feed? Mélòó nù yín náà ti fún ní quit notice? Mélòó nù yín ní aṣọ yín lọ́rùn kọ́lọ̀ bíbá ti yàtọ̀ sí titara? Ẹ má dá mi ló, ẹ má kórìí bọ̀lé, because you want to fight for your church. How can we have churches in Nigeria where the standard of the churches in Nigeria cannot be compared to the standard of the churches, the buildings in the US or Australia or Canada or anywhere in the world? Ní Nàìjíríà, ẹ máa lọ gba kiosk tó yẹ pé tí okùn náà bá já, orí àwọn members yín ló máa jálé lórí. But abroad, they cannot open unless the government verifies soundproofing. Nínú winter, heating system gbọ́dọ̀ ṣiṣẹ́. Nígbà summer, the air conditioning system must be top notch. Ẹ̀dẹ̀lẹ̀ run church, yet Bible says that not one person was needy of food, clothing and shelter. Ọlọ́run òótọ́ tó wo mọ̀ mú yín kọ̀ọ̀kan yóò mọ̀ mú yín, gbogbo ẹ̀yin pásítọ̀ Nàìjíríà pátápátá. Ẹ jẹ́ mọ̀ kà síwájú. There was not a needy person among them, because those who were owners of land or houses were selling them. Àwọn tó ní ilẹ̀, àwọn tó ní ilé, they were selling them. Èmi kọ́ ni mo kọ́ Bible yín ló kọ́ o.
They were selling them and bringing the proceeds of the sales, iye tí wọ́n bá ta property wọn, tí wọ́n bá ti kó wá, and placing the money down at the feet of the apostles. Then it was distributed to each as anyone had need. Dedededededede, ṣé mi mo kọ́? Torí wípé ọpọlọ yín ò pè láti kà. Wọ́n ti wá condition mind yín wípé jí ò lẹ́tọ̀ọ́ fún private jet mẹ́ta mẹ́rin, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ ń sìn, tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ bí ẹrú, ẹ̀ ń ṣiṣẹ́ bí erin, ẹ̀ ń jìjẹ́ lírí pé it is okay for you to be struggling. Wọ́n tún wá bá yín sọ wípé ẹ gbúdọ̀ máa mú fọ́. Tẹ́ ẹ bá sọ first fruit l'abroad, ẹ má bínú o, tẹ́ ẹ bá sọ first fruit l'abroad yìí, báwo lẹ ṣe fẹ́ san January rent or January mortgage or fẹ́ báyìí fẹ́ fìdá àwọn ọmọ tí wọ́n dẹ̀ ń jẹ àjẹbẹ́yókù? Àwọn ọmọ àwọn jí oyin, wọ́n ń jẹ àjẹyó àjẹbẹ́nìkùn. Wọ́n wá ní kẹ́yìn máa kówó títí yín wá. Àwọn ọmọ yín, ẹ tún máa sọ wọ́n sínú àwẹ̀ 100 days in a year. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ ṣàánú ara yín, ṣé àwọn ọmọ tẹ́ ẹ mú wá tẹ́ fi ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, ṣáwọn náà ní kẹ́ ẹ má wọ́n wá sáyé? Ẹ máa san insurance mọ́tò, ẹ máa san heat, ẹ máa san gáàsì, ẹ san electricity, ẹ san internet. Bàbá Adébóyè dẹ́ ní kẹ́ ẹ máa san first fruit. Gbogbo churches ní kẹ́ ẹ máa san first fruit only for them alone. Àwọn pastors yìí, ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ bẹ̀rù àtisùn, ẹ̀ bẹ̀rù àtúbọ̀tán. Ẹ wo life táwọn ọmọ yín live l'abroad tán ti lọ sí school yìí tí ẹ kọ́ sí Nàìjíríà pẹ̀lú owó mẹ̀kúnnù. Ṣé Jabu la fẹ́ sọ ní Joseph Ayọ̀ Babalọ́lá University? Àwọn wo ló ń gbowó ẹ̀? Ṣé gbogbo ọmọ CAC pátá ló ń jọrọ ẹ̀? Mo béèrè ní, ẹ̀yin wo lẹ jókòó tí owó yẹn? Covenant University, Redeemers kìíní kan lórí ọrọ̀ ayé ẹ̀yin nìkan. Ẹ wá ń store owó yẹn, ẹ ń store ẹ̀. Tí Awíkókó bá pè yín ní aṣièrè, gbogbo yín ẹ ń bọ̀ gbé omi parí pé ẹ kì í ṣe aṣièrè. Ẹ ṣí Bíbélì yín, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ kó jọ, kí ni Bíbélì pè yín? Aṣièrè yín kó ọ̀rọ̀ jọ ńgbà tí ò mẹ́ni tí ó lò. Ṣùgbọ́n tó bá ẹ pé Awíkókó ló sọ, ẹ mọ̀ sọ wípé Awíkókó ń bú àwọn àgbàlagbà. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́ yìí, ṣé mi ni mo pè wọ́n láṣièrè? Àbí wà tán wù ló ń pè wọ́n láṣièrè? Àwọn bàbá yín mi tán bá wá lo kíní bowtie tó dàbí ìtàn fi ń identify ajá ní clinic láwọn bíbá yìí, ní pet clinic. Lẹ́yìn bowtie yẹn, èló náà ń tà á? Ṣé nǹkan tẹ́ ń ba yé aláyé jẹ́ sí nìyẹn? Nǹkan tẹ́ ń kọ́ wọn ní ẹ̀kọ́ òdì, nǹkan tẹ́ ń kọ́ wọn sí nìyẹn. Yìí tó bá tún fẹ́ gbé yín mọ́ra, my father says you will not power. Ìyẹn ò tiẹ̀ tó bá ti fẹ́ gbé yín mọ́ra, ẹ̀ lè gbọ́n tó ń sọ mọ́. Ṣé ń tẹ́ ẹ sórí polo tẹ́ ń ba yé àwọn èèyàn jẹ́ lélẹ̀ tẹ́ ẹ̀rẹ́ ni sòótọ́ ọ̀rọ̀ fún yín? I was sleeping. It was Jesus that taught me corporate tithing. My father said, "You will never be poor again. You will never be poor." Ó máa dàrú fún yín. Ìdílé wo ni gbogbo yín ti jáde? Bẹ́ẹ̀ ni Bishop Andrew, ìdílé wo? Ṣé bó la kànú Bíbélì? Ṣé bí Bíbélì tẹ lọ́lọ́run fi Ọlọ́run yìí fi ń bá yín sọ̀rọ̀ lélẹ̀? Torí pé ẹ ti mọ̀ pé ẹ ti sọ àwọn èèyàn dolórí burúkú, ẹ lè ẹ wọn lè padà lọ kà kí wọ́n challenge yín. Tó bá dẹ̀ jẹ́ títí bí náà ni, every evil power manifesting in your life, fire burn them. Náà tún ṣe bí wèrè. Ìjọ wo lẹ fẹ́ bọ́? What are you living for? Ìjọ wo lẹ fẹ́ dá Ọlọ́run tòótọ́ yẹn mọ̀ fúnra yín?
Ìjọ wo lẹ fẹ́ dà mọ̀? And how can you know him? Tẹ́ fi máa bọ́ lọ́wọ́ àwọn bàbá yìí. If I was totally sold into this madness, tí mo dẹ̀ wà liberated, anybody in Nigeria can be liberated. You only need to have ọkàn akin. If I die, I die. If I perish, I perish. Ṣùgbọ́n ọ̀tọ̀ ẹ̀ máa dúró lé lórí. Where is that spirit in us as Nigerians? Who are they? Who are they in the first place? If it were to be by their grey hair, there is nothing to write home about their grey hair. Èèyàn máa rí irun àgbàlagbà ń gbà mí, inú èèyàn dẹ̀ máa dùn, èèyàn á fẹ́ dàgbà. Ṣùgbọ́n tó bá wo irun orí wọn, àgbàgun ò ní wù ẹ́ dà pé wọ́n lọ iṣẹ́ tí máa fi darú àgbàyà wèrè oúnjẹ kújà láyé bàjẹ́ yìí máa mú mi lọ lọ́hùn. Máa mú mi lọ. Inú mi dùn pé bàbá Ẹlẹ́bùìbọn ò tí ì kú. Mo máa ń lò wọ́n as example tẹ́lẹ̀ tí bàbá Ẹlẹ́bùìbọn gan tún wá jìnnà. Ẹ wo orú bàbá Ẹ̀dọ́nlé Ọlá yìí. This man is a blessing to generation. Kò ní jẹ́ tó, but I will always reckon him more than all these pastors. Tẹ́ olórí burúkú àwọn younger ones wa náà, wọ́n á máa ti torí pé àwọn náà fẹ́ achieve owó àti ọrọ̀ ayé tí wọ́n dẹ̀ fẹ́ ṣiṣẹ́ ni the only reason tó ṣe respect àwọn bàbá yìí. Àwọn bàbá yìí náà dẹ̀ mọ̀ pé ó lè ní gbogbo àwọn ọmọ tó ń ṣe ránkàdédè fáwọn. Wọ́n mọ̀ pé ó lé olórí burúkú ni wọ́n. Olórí burúkú ń hèlè olórí burúkú. Ṣé wọn mọ̀ ni? Ẹni méjì ò kì í pàdánù rọ. Èmi tó bá ń parọ́ fún tí mi ìbámu, ìwọ tó ń pa mọ̀. Ọ̀rọ̀ kan, ẹ̀yin oníṣẹ̀ṣe, tá a bá lè bá yín sọ̀rọ̀ níbi tẹ́ ẹ ti máa gbọ́ lórí tá a tún gbọ́ lálẹ́ yìí. Inú mi dùn pé bàbá ẹ̀ sòótọ́, bàbá ẹ̀gbìn mi ní wá yín tì, a lè mọ̀ ṣe fún wọn. Mọ́sàmù, ẹ káàbọ̀, kẹ́ ẹ lọ ta nǹkan ara mi, ẹ wá fèmí nìkan sílẹ̀ sẹ́nu iṣẹ́. What am I saying? Wọ́n ní àwọn ò lè má ṣe fún wọn. Ẹ ti fetí ara yín gbọ́, and there are so many people like that. Báwọn tiẹ̀ lè sọ síta, ah, báwọn tiẹ̀ lè sọ síta, àwọn ò lè má ṣe fún wọn. Wọ́n dẹ̀ tún fún yín bóyá 1 over 100 àṣírí nìkan náà sọ fún yín, èyí tán rọra sọ fún yín. Wọ́n wá sọ fún ẹ pé o jẹ́jẹ́. Wọ́n sọ fún yín pé, wọ́n sọ fún ẹ pé o jẹ́jẹ́ pé ìgbà ló máa ìwọ náà wá kọ́kọ́ wá wò pé ẹ lọ sọ́kẹ́tì ni ṣó kanlẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, kí ẹ ṣara gírí. Ní ìmọ̀ bí tí mo ti pàdé mọ́ Samuel ìwà láì. Anyways, now wọ́n ti bá wa sọ báyìí, ṣùgbọ́n èèyàn oníṣẹ̀ṣe generally, mo fẹ́ sọ àṣírí ńlá kan fún yín lénìí. Àṣírí yìí, ìzáìdà kó wà nínú ẹsẹ̀ Ifá tàbí kó mọ̀ sí mbẹ̀, ṣùgbọ́n tó bá yẹ pé àwọn tó rí ṣà ní Elédùmarè fún ní àwọn ẹsẹ̀ Ifá yẹn ní ọdún náà náà, ní èní ẹsẹ̀ Ifá mi ìfẹ́ sọ̀kalẹ̀, ẹ mọ̀ kọ́ ẹsẹ̀ Ifá tá a fẹ́ kà yìí ló ń sọ fún wa wípé tẹ́ ẹ bá jẹ́ olóòótọ́ èèyàn, tẹ́ ẹ jẹ́ olóòótọ́ èèyàn sí gbogbo aráàlú, tẹ́ ẹ dẹ̀ fi ìtẹ́lọ́rùn kún òótọ́ yẹn. Màá tún sọ, tẹ́ ẹ bá jẹ́ olóòótọ́ sí aráalé àtàrà oko, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ẹjọ́ ẹ di eléèmú, ẹsẹ̀ Ifá tó lágbára ni. Tẹ́ ẹ dẹ̀ fi ìtẹ́lọ́rùn kún gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe láyé, ìyàlẹ́nu ló máa jẹ́ fún yín irú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó wà nínú ohun tí ẹ̀dá nílò. Ohun méjì tí mo dárúkọ yìí, ìfọ̀kànbalẹ̀ tó máa tẹ̀lé á wá yà yín lẹ́nu wípé Tẹ́ ẹ bá sòótọ́ pẹ̀lú ẹni tó wà l'abroad lásán pé bàbá, nǹkan báyìí ló ń ṣe mí, lọ mú nǹkan báyìí wá, ní ìní parọ́ fún ẹ. Tẹ́ ẹ wá ṣe kinní yẹn, tẹ́ ẹ fi gbá kan bọ̀ kan nínú, kó jẹ́ ₦1,000 péré lẹ fi ṣe kinní yẹn, irú ẹni bẹ́ẹ̀ lè mú yín as bàbá tàbí ìyá títí ayérayé, tọkàn yóò balẹ̀. Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí. Àwọn èló làwọn pásọ̀ ń gbé fún yín? Èló fọkàn tí yín gan balẹ̀, inú yín á dùn dọjọ́ alẹ́, àwọn ọmọ yín á wá pọ̀ lọ ṣúá. Kì í ṣe pásítọ̀, àwọn pásítọ̀ tí ò proud yín, tí they are not proud of you, they are not. Tí wọ́n bá wà proud of you, tí wọ́n wà proud of àwọn baba ńlá yín tẹ́ fi ń ṣiṣẹ́ fún wọn, wọn ò ní máa wá lóru. Màá wá ní bàbá kan gbẹ̀jọ́, màá wá wá Nàìjíríà, màmá wá wá lóru sílé ẹni tó jẹ́ bíi bàbá fún mi tí mo mọ̀ pé ah, bàbá yìí, àwọn èèyàn ò rí mi bẹ́ẹ̀ mọ̀nà kàtà bá ń ṣọdún wọn màá débẹ̀. Iye èèyàn, ẹ wo iye èèyàn, ẹ wo iye èèyàn tẹ́ni yìí tó bá wá sọ́dọ̀ yín, àṣírí kan ni mò ń fún yín lénìí. Tẹ́ni ìbá wá sọ́dọ̀ yín, tẹ́ ẹ ṣe dáadáa, ó ti mú yín ní bàbá tàbí ìyá. Ẹni yìí àwa sọ fún ẹnì kejì pé ẹ má yọrẹ lẹ́nu, mo ní bàbá kan. Ẹni ẹ lè ti kọ́kọ́ kọ́kọ́ sókè, àwọn bàbá yẹn náà the same thing náà wò, eléyìí yàtọ̀. Àṣírí ńlá kan ni mo dọ́gbọ́n fún yín lẹ́ni, ṣùgbọ́n mo lè bẹ̀ yín wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àánú wa ṣe yín, ẹ ti bà nǹkan jẹ́ jìnnà. Ẹ jẹ́ káàánú wa nílé àti lóko kó ṣe yín. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo rọra sọ yìí, ó ṣeé ṣe kó wà nínú ẹsẹ̀ Ifá nípa ìtẹ́lọ́rùn tí í ṣe bàbá wa, torí wípé ẹsẹ̀ Ifá pé foríṣiríṣi nǹkan tá a bá pàdé láyé. Finally, wọ́n kàn wò pé ah, èmi náà sì fẹ́ súnmọ́ Ọlọ́run báwọn èèyàn ṣe ń sọ yìí o. Jẹ́ fún ẹ ní story tí mo gbọ́ nígbà tí mo lọ New Covenant Church Dùgbẹ̀ yẹn. Wọ́n lá àwọn ìbejì yìí, wọ́n lọ ṣọludé lọ́dọ̀ grandpa wọn. Wọ́n á ń ṣọludé lọ ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Táyé wá ń fi catapult ṣeré. Bó ṣe wá ń fi catapult yẹn ṣeré, òkó lọ bá pẹ́pẹ́yẹ bàbá, ló bá wò rárá, ó rí i pé kò sẹ́ni tó ń wò ó, ló bá sọ pẹ́pẹ́yẹ sẹ́yìn fẹ́ǹsì. Kẹ́hìndé dẹ̀ ti rí ẹ̀rẹ̀ ní, ó pa pẹ́pẹ́yẹ bàbá, ẹ̀ka ní ẹ̀ Táíwò, ó pa pẹ́pẹ́yẹ bàbá, ó dẹ̀ lè sọ àdójọjọ ó dà tó o bá ti fẹ́ jẹ́ kí n sọ. Number one, gbogbo iṣẹ́ tí ó yẹ kí n ṣe, à ń fọṣọ ni o, à ń fọbọ́ ni o and everything. Number one, ìwọ ló mọ̀ ṣe, ó dà máa ṣe, màá mọ̀ ṣe. Number two, tó mọ̀ pé mo fẹ́ràn ẹran, gbogbo ẹran tó bá ti wá fi sórí oúnjẹ látẹ̀mí lọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, èmi màá mọ̀ jẹ́ tí ó ti tán ẹ màá mọ̀ ṣe. Ọlùdé ọlọ́jọ́ gbọ́ọ̀rọ̀ dẹ̀nà ni. Now, ọlùdé ọlọ́jọ́ gbọ́ọ̀rọ̀ yìí, nígbà tó di jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, kò tí ì pé. Select objects that are the same. Now, nígbà tó fi máa pé ọ̀sẹ̀ kejì, ó ti sú Táíwò, ó ti fọ aṣọ, ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́. Tó bá ti fẹ́ yarí mọ́ Kẹ́hìndé lọ́wọ́, mọ́tí presido, tó bá ti fẹ́ yarí mọ́ Kẹ́hìndé lọ́wọ́, kẹ́lẹ̀ má lọ sọ fún grandpa dàbọ̀, àtúgbẹ̀ ó já jọjọjọjọ. Àsìkò gba ẹni Kẹ́hìndé, nígbà tó ti mọ̀ pé nǹkan ló máa fọṣọ, àwọn eré pa ẹrẹ̀fọ̀ tí ìfẹ́ ṣe tẹ́lẹ̀ òkè, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe. Táíwò máa wá wò báyìí. Nígbà tó fi máa di ọ̀sẹ̀ kẹta, grandpa ń wo TV lọ́wọ́ ni. Táíwò wá yarí mọ́ Kẹ́hìndé lọ pé òun ò ṣe mọ́ yẹn, wá lóun fẹ́ lọ sọ fún grandpa. Gbọ́ wo, lọ sọ fún grandpa tó bá máa sọ, kí ló dé?
Mo pajú pẹ́pẹ́yẹ lọ ní jẹ́ èèyàn mo pa. Ló bá wọ pálọ̀ lọ. Hello grandpa, ẹ pẹ̀lẹ́ sà, ẹlẹ́ń wá pẹ́pẹ́yẹ látijọ́ ẹ̀. Mo mọ ibi tó wà, mo mọ ibi tó wà, ó mọ ibi tó wà kẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ wò, ẹ mọ katapọ́ọ̀tù tí daddy rà fún Táyé. Katapọ́ọ̀tù yẹn ló fi ló ní Táyé fi Táyé ló pa pẹ́pẹ́yẹ yín, ẹ̀ òun ló pa. Grandpa wá rẹ́rìn. Grandpa ní ó yá, Táyé, wá síbí báyìí. Ṣé oríjọ́ tó o pa pín ní pẹ́pẹ́yẹ, ojú window ni mo wà tí mò ń wú ẹ̀ báyìí. The only thing you could have done was to come to me, "Grandpa, mo pa pẹ́pẹ́." Ó wá fi rẹ̀ sábẹ́ ìdè Kẹ́hìndé for 3 weeks. Mo rí gbogbo tá à ń ṣe. Ó wá ń fọṣọ bí akúra. Ìwọ Kẹ́hìndé náà, ó káre o, alágàbàgebè onírọ́ ni ẹ́. Ìjọ tó ti pa mí pẹ́pẹ́ yẹn ni mo ti mọ̀. Mo wá ń retí kó wá. Nígbà tó dẹ̀ wá, filẹ̀ sínú ìgbèkùn twin brother ẹ̀. Kí ni ọ̀rọ̀ yìí ló fi bá wa wí gẹ́gẹ́ bí ẹni tí ò mọ̀ Ọlọ́run? Wọ́n sọ fún ẹ pé ó dẹ́ṣẹ̀ kan, wọ́n sọ fún ẹ pé nǹkan kan ló wà láyé ẹ, wọ́n sọ fún ẹ pé bàbá ńlá rọ ni. Even this Bible tá à ń gbé kiri, ó ní come boldly, come boldly unto the throne of grace. In fact, ṣé kí n má parọ́ tẹ̀, tó bá ṣe wípé pẹpẹ tó ń lò sìn, ó dàbí pẹpẹ nú Old Testament tí wọ́n bá so okùn mọ́ pásítọ̀ ẹlẹ́sẹ̀, pásítọ̀ tó jẹ́ kó máa róun bíi holy man yẹn, ìyá àjọ tó jẹ́ kó máa róun bíi Holy Mary yẹn, tí wọ́n bá sokùn mọ́ lẹ́sẹ̀ tán, sokùn mọ́ lẹ́sẹ̀, wàláì, ẹni tó ń wò bí holy person yìí á ti ṣubú lẹ́nu ọ̀nà pẹpẹ níbi tó holier than them dé. Bàbá Adébóyè wá wà ní level, wọ́n wá gbéra wọn sí level débi pé àwọn èèyàn wá ń wò wọ́n àsọ Ọlọ́run. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ti sọra yín di Ọlọ́run nígbèsí àwọn èèyàn, àwọn Ọlọ́run ò mọ̀ já yín bọ́. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní mọ Ọlọ́run fúnra wọn láti ọdún yìí lọ, tí wọ́n ò ní fọkànbalẹ̀ fáyé wọn. Gbogbo ẹ̀yin tẹ́ gbéra yín ga síbi tí Elédùmarè ò gbé yín sí nígbèsí ayé àwọn èèyàn, Elédùmarè ó máa já yín bọ́, yóò máa rọ̀ yín lóyè. Wọ́n ní gbogbo ẹni tó ń ṣe bí ọba lórí ayé mi o, tọ́lọ́run ò fi jọba, tó fi ra rẹ̀ jọba. Thank you, Tender Heart. Tó ní lẹ́yìn Ọlọ́run òun ló dẹ̀ tún kù, ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóyè kan yéé ṣe bí ọba. Ẹ jẹ́ gbórí yẹn. Gbogbo ẹni tó ń ṣe bí ọba lórí ayé wa o, tọ́lọ́run ò fi jọba, tó fira wọn jọba, tó ní lẹ́yìn Ọlọ́run àwọn ló dẹ̀ tún kù, ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóyè, Ṣàngó wá rọ̀ wọ́n lóyè, Ògún wá rọ̀ wọ́n lóyè, Ọ̀yà wá rọ̀ wọ́n lóyè, Ọ̀rúnmìlà rọ̀ wọ́n lóyè, kàn yéé ṣe bí ọba. Ọlọ́run kórìíra yín lásìkò gbogbo ẹ̀yin pastors onírọ́ yìí. Ọlọ́run ló ń bínú sí yín lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá tí mọ̀ ẹ́ lọ́mọ. Èmi kẹ̀, èmi ẹ rò pé mi ni? Ọlọ́run ló ń bínú sí yín, kì í ṣe èèyàn. Èèyàn lè dúró síwájú yín níbi tẹ́ ẹ gungi ayé dé. Èèyàn lásán dúró síwájú ẹ̀yin, ẹ̀yin amùjẹ̀ rádaràdẹ̀, ẹ̀yin tẹ́ ń jẹran jiyọ̀. Ó ti wá fún yín ní long gap yẹn pé ẹ ronú pìwàdà, ẹ ronú pìwàdà, ẹ padà wálé, ẹ jẹ́ kí ìfẹ́ bẹ̀rẹ̀ sí ní gbòòrò láàrin àwọn èèyàn. You are not bigger, you are not better than any of your church members. Àparò yóò ga jù kan lọ, ẹ̀ ń gun orí ebè ni. Mo ti yẹ̀ yín lórí ebè láti èní lọ. Òun ní nǹkan tẹ́ ẹ̀ rí lọ́dún yìí. Ṣé wọ́n ní yóò máa jáde ni? Èèyàn mélòó lọ́lọ́run sọ fún pé òun ó bẹ̀rẹ̀ sí ní fi àwọn bàbá ìṣẹ̀sìn? Ṣé bẹ́ẹ̀ yìí náà gbọ́ how many years ago? Wọn ò dẹ̀ gbọ́ torí wípé wọ́n ti sọ fọ́nà wípé, "Who is God? Who is he?" Ládùúrò owó ta ní níbi tá a gbéra wa dé. Ẹ̀yin olùṣe olórí burúkú, ẹ̀yin ó ń dọ̀tí rádaràda tẹ́ ẹ ti lé òṣì, ìdílé òṣì, ìdílé olórí burúkú jáde.
Ẹ wo tẹ́ bí sílẹ̀ nínú ẹ̀mí. Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn yín, àwọn pastors kéékèèké, wọ́n tún wá burú ju ẹ̀yin gan lọ fúnra yín. Ọ̀ka bí oró ló ń bímọ. Ẹ̀yin lẹ́yìn ju ẹnìkan lọ. Ẹ̀yin tó yẹ pé tí Elédùmarè bá so, tó bá so lungs yín mú báyìí, ọ̀ tó bá so respiratory tract yín mú báyìí. Ẹ mọ̀ nǹkan, how many of you lẹ mọ̀ nǹkan tó ń pè ní gallbladder? Kíní tó ní kíní òróòro yẹn, ṣé ẹ mọ̀ iṣẹ́ tó ń ṣe ṣá? Níbi tí bàbá mi Elédùmarè tóbi dé, ògo kíní òróòro yẹn lásán tí wọ́n máa wá sọ fún yín pé ẹ lè jẹ fat mọ́, because òróòro yẹn, small dot báyìí, is for emulsification of fat. Tender heart, thank you. Òróòro yín lásán, tí Elédùmarè bá bá yín gbàmú tó kọwọ́ bọ̀, ẹ̀rọ adániwá yóò bá yín. Ẹ̀yin tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ìríra yín bí Ọlọ́run yẹ̀yìn, ẹ̀yin mo wá yín, mi rí yín. Olómọ jẹ́ kémi mọ̀ bí mo máa ń wárìrì fọ́bọ̀ ògo ọba dániwáyé. So lastly, pẹ̀lú story tí mo rọra sọ yẹn, wọ́n tó ń wá Ọlọ́run, Ọlọ́run súnmọ́ ẹjú bó ṣe rò lọ. Wọ́n sọ fẹ́ pé o jókòó sí ṣọ́ọ̀bù, ọjà ọ̀tà. Where is your faith? O bára sí o bó ṣe wáyé pé wọ́n náà tó bá yẹ pé wọ́n ló ṣẹ̀dá mi, tó bá jẹ́ pé wọ́n ló ṣẹ̀dá mi, ìwọ bá dá mi wáyé, ìwé Elédùà, tó bá jẹ́ wọ́n ló ṣẹ̀dá mi, gbogbo tó lè fi sí mi lára, má bá mi wẹ̀ dànù, má bá ń jọ́ dànù, tó ò ní ṣe wàhálà kankan. Mo kọ́ wa ní truth lẹ́nìí in tí mo ti practice dáadáa kí n tó débi tí mo wà yìí ni. Àmọ́ Ọlọ́run, olè ní wá, olè. Mo máa ń sọ lójoojúmọ́, olè, olè ní wá, àmọ́ Ọlọ́run. Or change business strategy mi ní wá yín tì. Àmọ́ Ọlọ́run fábàdà àmọ́. And lastly, mo fẹ́ sọ ilé níṣojú gbogbo àwọn pastors tó ń gbọ́ mi, tó ń sáré Rótìmí káàkiri. Níbi tẹ́mi mọ Ọlọ́run dé ni mo fẹ́ sọ yìí, tí mo mọ̀ pé ó lágbára dé, pé gbogbo tó bá ṣẹlẹ̀ sí mi, ohun kò ṣẹlẹ̀ ní mi ìmàdúrà gbà láti 2016 pé mo wá kúnlẹ̀ bọ́n ṣe kọ́ wa kékeré ní orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Ọlọ́run, àdúpẹ́, àdúpẹ́ tó lórí fún wa lóúnjẹ, àdúpẹ́ tó lórí fún wa lọ́tí, àdúpẹ́ tó lórí fún wa ní ọmọ tá a rí bá sùn, àdúpẹ́ tó lórí fún wa láṣọ, àdúpẹ́ torí ò jẹ́ ká ṣe kìnnìkan, àdúpẹ́ torí ṣe kìnnìkan. Kí ẹ mọ method tán kọ́ wa? Adúpẹ́ torí wípé à ń lọ àwọn ìbà àyín lọ àyín bọ̀ tọwọ́ ń yẹnu, òun jẹ́ ká mọ̀ lọ, òun jẹ́ ká mọ̀ bọ̀ rí. Àwa dúpẹ́ wípé ẹbí àtàrà wa à ń lọ rí ara àgbúrò bí sẹ́yìn. Jésù, wọ́n ní pé àìmọ́ rìn kórí ó mọ́ mi, wàá darí ẹ̀ṣẹ̀ wa jì wá, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀, ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ lérò níṣe, ìta àti ẹ̀hàn pẹ́ṣẹ̀ ní, ó yá, wàá dáríjì, bàbá dáríjì, má jẹ́ ká pàdánù ilé ológo, má jẹ́ ká ṣe ní. Nígbà tá a bá ti wá ṣe méjèèjì yẹn tán, á wá gbé list jáde. List wa wá máa wá gùn báyìí. Á wá di pé, ah, Ọlọ́run, mo wá ní oní pé ká béèrè pé ìwọ yóò fi fún wa. Alákọ̀ọ́kọ́, kòró láti mò ń lò, mo fẹ́ jẹ́ kó bá mi sọ di Benz. Nílé àwọn àna mi, mo fẹ́ jẹ́ kí n jó lórí nínú ọmọ ìyá àti bàbá, ó yá, wá sọ mí di gíga. Àwọn yòókù wá mọ̀ rẹ̀ wọ́n wọ́lẹ̀ ibi tí mi ìfojú àánú sí, wá mọ̀ gbà àánú dìde ńbẹ̀. Ó yá, ìwọ Ọlọ́run, mo ti sign, mo ti gbójú contract, ó yá, wá ṣe fún mi. Ó yá bàbá, níbi kìnnì kan kìnnì kan, á wàá kó ọrọ̀ ayé wa with one topic ní gbogbo tí mo kà lẹ́yìn, for people to know that I have arrived. For people to know that I have arrived. Ní tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run, mi ò jẹ́ àmọ́ Ọlọ́run rárá. Ẹ máa check àti ara yín, ẹ máa check ọkàn ara yín, torí tí wọ́n fi kọ́ wa láti lẹ́yìn láwọn bàbá tó gba Pentirasca yìí. So at the end of the day, mo sùn níbí báyìí, bóyá mo sùn lórí bẹ́ẹ̀dì yìí, ó ti lọ bóyá bí oṣù 4. Ẹ̀yin pásítọ̀ tẹ lọ́wọ́ sí ẹ ti mọra yín tí mo fẹ́ sọ yìí. Mo sùn lóru ọjọ́ náà, ní tí mo fẹ́ sọ yìí, tí ó bá rí bẹ́ẹ̀, kélédùmarè máa mú mi lọ. Mo wá lálàá wípé ìyá kan jókòó sórí odó, Ó mú ọ̀bẹ dání. Wọn ò fi ojú àwọn pásítọ̀ yẹn hàn mí, ṣùgbọ́n àwọn tó jẹ́ wọ́n mọra wọn, torí mi ní parọ́. Ṣùgbọ́n mo rí kásọ̀kì lọ́rùn wọn pẹ̀lú àwọn súùtù ẹ̀sìn tán ń wọ̀ káàkiri. Wọ́n tó bóyá bíi mẹ́fà sí méje lójú àlá yẹn. Ìyá yẹn wá mú mi lọ́rùn báyìí, ó wá ń sọ àwọn nǹkan kan tí mi mọ̀. Àwọn pásítọ̀ yẹn náà repeat ẹ̀ tẹ̀lé wọn. Nígbà tán máa sọ tán, máa sọ tán, ẹ mọ̀ bí àlá ni wọ́n kàn, ìyá yẹn kàn ṣẹ ọ̀bẹ yẹn dé mi lọ́rùn ni. Ní ojú àlá yẹn, ọ̀bẹ yẹn wá wọlé, ó wọlé padà bí àwọn retractable knife yẹn. Instead kó wọlé sí ọrùn mi, ó padà sí inú handle ẹ̀. Nìyá bá fò. Gbogbo àwọn pásítọ̀ yín lójú àlá yẹn ló bá di kí náà ń pè eré. Normally, nígbà tí mo ń ṣe ọ̀rọ̀ Christianity, this is true life dream ni mo ń sọ fún wa yìí tó ṣẹlẹ̀ sí mi ni. Mo fẹ́ fi kì wá láyà ni wípé ká lọ mọ Ọlọ́run. He is bigger, he is more powerful than whatever you can ever imagine. Pastor ti sọ fún ẹ wípé tó bá kúrò ní church, òun ó máa kú. Ó ṣe fi dá Ọlọ́run wò. Ó sọ fún ẹ pé tó bá kúrò, ò lè ṣoríire. Gbé lọ́nà lọ́wọ́ pẹ̀lú ẹnu títẹ, ó nídìí láti lọ ọ̀dọ̀ ẹnìkankan. Orí ló ń gbé ní kó aláwòore. Ìjọ tó bá pàdé aláwòore, ẹ̀wọ̀ gán mọ̀, ó mọ̀. Finally, mo dẹ̀ tají lójú àlá, mo ní, "Ah, àlá rèé, ọ̀bẹ mọ́ kan ẹ̀jẹ̀ lélẹ̀," torí mo máa ń dá ṣàwàdà bẹ́ẹ̀ ṣe wò mí. Mo dẹ̀ rọra dìde lọ́jọ́ náà lọ, mo dẹ̀ wọ toilet lọ, mo dẹ̀ lọ́tọ̀. Ọlọ́run rí inú mi. Tí ó bá yẹ pé yẹ Kìrìsìtẹ́nì ni, màá ti sáré pe mumsy mi, màá pe sister mi, màá pe brother, màá pe ẹjẹ mọ́ bá ń gbàdúrà, wọ́n ti gún mi lọ́bẹ̀, wọ́n fẹ́ gún mi lọ́bẹ̀ lójú oorun mi nílé sùn tílé àfimọ́ èmi Rótìmí. Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí, mo lọ́tọ̀, mo padà sùn ni. Èmi ò mọ̀ wá nira mi lára tí mo mọ̀ pé máa lọ bí iṣẹ́ ń jọ́ kejì. Iṣẹ́ tí mo dẹ̀ ń lọ kì í ṣe fún ẹnu tèmi nìkan, pé kí ìyá àtẹ̀bí àti àwọn tí ọ̀rẹ́ ọ̀rẹ́ tá a lè ràn lọ́wọ́ kan jẹun, tí mo mọ̀ pé responsibility mi ni. Ọlọ́run yẹn kò wá mọ responsibility ẹ̀, that his responsibility is to protect me. Then that means I'm telling God he's a fool. That is what you have been telling God with your prayers, useless prayers. Ẹ mọ̀ wá ranjú lọ́ndà Táíwò Òjó. Ó yá, kìíní kan kìíní. You are telling God he doesn't know his responsibilities. It is that time you woke up to realities of life. Torí ibi tí mo súnmọ́ lọ ń dé ni mo ti bá arìnrìn àjò débẹ̀. Ntí ò tó lánàá ti ń ṣẹ́kù lénìí. Alákejì tí mo lá, mo lálàá pé mo wà lẹ́gbẹ̀ẹ́, mo wà nínú mọ́tò, bí ìgbà tó yẹ pé mò ń wo àwọn train tó ń kọjá, mò ń wo track níbi kọ́nà títí track yẹn gbà wá. Ibẹ̀ jẹ́ kọ́nà dé pé mi rí n tó ń bọ̀ láti ibẹ̀. Mo wá rí i pé locomotive kan kọjá, kò séyàn bẹ́ẹ̀, bí runaway locomotive. Kò sẹ́ni tó wà gbé ẹ̀ kó má lọ pa àwọn èèyàn wájú o. I was worried. So all of a sudden, mo wá rí àwọn ọkùnrin mẹ́ta, wọ́n bo ojú wọn bí àwọn Boko Haram, whatever, lórí àwọn báyìí, àwọn kẹ̀kẹ́ kékeré ayé ìgbà ẹ̀bọ̀. Bó ṣe gbà wọn mẹ́tẹ̀ẹ̀ta ò yé mi. So I was happy that, ah, bóyá wọ́n ń trace runaway locomotive yẹn bọ̀ ni. Ìkànnì wọn dẹ̀ sọ̀kalẹ̀, ó dẹ̀ ṣẹ̀wọ́n sí mi pé kí n wind down, pé bóyá ó fẹ́ béèrè nípa runaway train yẹn lọ́wọ́ mi. Eléyìí tí mo tún fẹ́ sọ fún yín, tí n bá parọ́, kọ́ lọ́n fìyà jẹ mí. Lójú àlá yẹn, ó dẹ̀ na double barrel yẹn báyìí, very close range, boom, ìbọn dáhùn, ọta ò wọlé. Wọ́n yìn tán, ó yìn tán, ó fò sórí ọ̀kadà, wọ́n dẹ̀ sá lọ padà. Mo dẹ̀ tún lajú níjọ́ náà lọ́hùn. Kò tí ì gbúdọ̀ ju oṣù 2 mẹ́ta lọ, kò tí ì gbúdọ̀ ju oṣù 2 mẹ́ta lọ.
Mo dẹ̀ tún jí, mo tún yẹra mi wò. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ̀ o, Ọlọ́run ayérayé, arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà, ìwọ ọlọ́ba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Torí wípé àmọ́ Ọlọ́run òótọ́ yẹn, ìbẹ̀rù yẹn gan lè jẹ́ kírú ọta bẹ́ẹ̀ wọlé sí ni lára. Mo dẹ̀ tún dìde as usual, mo máa ń lọ fi tọ̀ ni. Mo dẹ̀ tún padà sùn, mo dẹ̀ tún lọ bí iṣẹ́ ńjọ́ kejì. Ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún yín. Ní the first one tí mo sọ fún wa pé wọ́n fẹ́ gún mi lọ́bẹ̀ lọ́rùn, kò wọlé. Ṣé mo tó ṣẹlẹ̀ láàárọ̀ ọjọ́ kejì? Nígbà tí mo débi iṣẹ́ àti ìṣiṣẹ́ ju bíi 2-3 hours lọ, ọrùn wa bẹ̀rẹ̀ sí ní dùn mí. Èmi wá ń sọ fún ọ̀rẹ́ pé irọ́ ni sẹ́, mo sùn lé ọrùn ni. Nígbà tá a fi máa rí jọ́ kejì, jọ́ kẹta, ọrùn tó ń dùn mí ti lọ. There is a level to which you move with God tó máa wá Ọlọ́run rí tí wàá mọ̀ pé Ọlọ́run lágbára ju ń tá a rò lọ. Finally, ká tó lọ lẹ́nu, ìtẹ́lẹ́dùmarè máa ṣe láàárọ̀ kò ní postpone ẹ̀dọ̀sán, ìyìn tí ó ṣe lọ́sàn-án kò ní postpone ẹ̀ dalẹ́. Finally, ìyìn tí ò ní ṣe rárá kò ní ṣe. Màá tún sọ, number one, n tí ó ṣe láàárọ̀ kò ní sọ dọ̀sán, n tí ó ṣe lọ́sàn-án kò ní ṣe lálẹ́, n tí ò wá ní ṣe rárá kò sí bàbá lẹ́ni tó lè ṣe. Àdúrà ọ̀ràn. Unfortunately, tí ò bá ṣe, tó bá ń bínú, ọ̀rọ̀ àwa àtẹlẹ́dùmarè ó dàbí ewúrẹ́ tó ń fẹsẹ̀ halẹ̀ ni. Kí ló fẹ́ folówó ẹ̀ ṣe? Nonsense.